Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o Ọlọ́run, kí ayé mọ̀ bá rò pé mo dọ́gbọ́n sí o. Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o. Àìrà túlẹ̀ kọ̀lera fati yálẹ̀ mu kẹ̀rí mu fara wa tẹ̀yìn mu àìló ìjìrìbú alẹ́ o. Mọ́mọ́ nkàrí alẹ́ wà wà lẹ́ jìrì sẹ̀dá orímọ̀ládé kẹ̀rífà alẹ́ wà dára o. Mo tún gbé ní tó mọ̀ ọ́ jẹ́dé. Bí n bá gún yẹn wá só máa jẹ́, bí n bá roka só máa jẹ́. Kọ̀lìlú tìlí fìlílà dára fàálìlú kẹ̀rìtún yá àlìrà dára òun fàálìmù ẹ̀ríbù yánà tẹ̀rí rámí.
Orúkọ tèmi ni Sakios Kọ́láwọlé tí àwọn èèyàn mọ̀ sí Ìràwọ̀ Tuntun, New Star.
Ìràwọ̀ Tuntun, New Star.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí kọrin báyìí?
Ah, bí má ti kà báyìí, ó ti ń lọ bí ọdún 10, torí látìgbà tá a bá ti sọ pé a ti wọ ṣọ́ọ̀ṣì tá a dẹ̀ ń ṣe nǹkan ṣe méjì, ẹja tá a wà ní ẹgbẹ́ akọrin náà láti bẹ̀rẹ̀ díẹ̀ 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 ìyẹn ní ìlú Gbọ̀ngàn, torí Gbọ̀ngàn gangan ni ṣọ́ọ̀ṣì ní ibi tí mo wà, mo ti wá wà nífẹ̀ẹ́ báyìí. Gbọ̀ngàn láti bẹ̀rẹ̀ pé ṣọ́ọ̀ṣì kan láti bẹ̀rẹ̀ Gbọ̀ngàn, Orísun Ìdára rèé afẹ́ tó gbọ̀ngàn.
Ọlọ́run má ṣe mí lọ́lọ́jà wéréwéré, Jésù mọ̀mọ̀ ṣe mí lọ́lọ́jà wàràwà wàràwàrà o, kí ayé mọ̀ bá rò pé Sákíọ̀sì ṣe ló dọ́gbọ́n sí o. Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o, má ṣe mí ní ọlọ́jà wéréwéré kí á mọ́ sá. Mọ̀mọ̀ jẹ́ ń bá wọn dìgbàdìgbọ̀n mi lọ́sàn gangan, kí n bá wọn gbọ̀nọ́rún lọ káyé mọ̀ bá pè mí lélẹ́rìí ọmọ wọn ní ṣe ni mo dọ́gbọ́n sí kí n bá tètè rógolo. Bẹ́ẹ̀ dẹ̀ léwé ń bẹ tó ń jẹ́ ní wéréwéré, egbò ń bẹ tó ń jẹ́ ní wàràwàrà. Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ ń bá wọn dígbàdìgbọ̀n mi lọ́sàn gangan, kí n bá wọn gbọ̀nọ́rún lọ káyé mọ̀ bá pè mí lélẹ́rìí ọmọ. Máa gbọ́ná eli eli wàkú yàtàbù yàtà lóòlà, ìyẹn làwọn àdàbà tó sọ ọ́ kalẹ̀. Ọlọ́run mọ̀mọ̀ sọ mí nù, mọ́jẹ́ ń sọ́nù kẹ̀rìtún yá àlèrà dàrí kẹ̀rìfà léwà dára mọ̀ ya ò bàbá mi oníṣẹ́ ńlá.
Ọlọ́run ni ó ní èròǹgbà lọ́wọ́, ṣùgbọ́n èròǹgbà tèmi ni pé nígbà tó jẹ́ pé Ọlọ́run náà ló fún wa, ó ti mọ ibi tó máa gbé wa dé, ó ti mọ bó ṣe máa bá wa ṣe tó fi máa já sí rọrùn, bó ṣe rọ àwọn aṣíwájú náà lọ́rùn. Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ wa lọ́rùn.
Àmín, àmín.
Ha àìrà túlẹ̀ kọ̀lera fati o, àìrà túlẹ̀ kọ̀lera fati, àìrà túlẹ̀ kọ̀lera ìjà Ọlọ́run, àìrà túlẹ̀ kọ̀lera fati àìtún kẹ̀rìtún yàlera àdàrà fàhálìm kẹrìfàlẹ́wà àlèlà dàrà farahamọ́ mini sọ́ọ́lẹ̀ làwọ̀ àdàrà fẹ̀rìtú yálera dàrà mọ̀ bàbá mi. Àwọn mọ̀lẹ́kà ń bẹ́ lọ́rùn eliẹ́ra buhana ń jẹ́. Ẹ wo orílẹ̀-èdè yìí bó ṣe le koko tó, àwọn náà ń darí owó, náà ń darí ajé. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bí, ẹ sọ pé ẹ darí owó sọ́dọ̀ mi o, ẹ darí ajé sọ́dọ̀ mi o. Ẹ mọ́ jẹ́ ń bá wọn mọ̀ pọ́njú mọ́, torí pé láì sówó kò sí ń táyé lè dá ṣe.
Àwọn wo ni ẹ̀ ń rí tẹ́ ẹ fi wò pé ẹ̀yin náà fẹ́ máa kọrin? Àwọn wo gangan ni àwòkọ́ṣe yín?
Ah, mo ní ẹnìkan nígbà kan, ẹni yẹn ti di létí báyìí.
Èyí kọ́ ló ń fọ̀rùn kẹ́.
Ó ní Sunday, Primate Sunday Adébọ̀wálé Ọba Síónì.
Ọba Síónì dé, gbogbo ẹranko ẹ máa tẹ, gbogbo ẹni, gbogbo ayé ẹ máa tẹríba. Àbí ṣé ẹ kọrin ẹ̀ kan náà?
Ọba Síónì dé, òdìkú ẹ mọ́ tẹríba, òdì àrùn ẹ tẹríba, òdì ọ̀run ẹ wó lulẹ̀.
Ẹ máa wọlé fún
Nínú ayé gbogbo ẹ tí ẹ̀wọ̀n ni tó ń gbọ́ mi. Mo jí mo ṣílẹ̀kùn ọjọ́, mo jí mo ṣílẹ̀kùn ọjọ́ òní o ìbà. Ìwọ làlàṣẹ ayé, ìwọ làlàṣẹ ọ̀run. Ta ló ń perí ọmọ tí ń bẹ nínú bàbá? Ta ló ń perí ọmọ Ọlọ́run? Ọba Síónì àti ìdàlẹ́bà ọ̀tá ayé tí òkè o, ọkùnrin ńlá tí tẹ̀rí òde olódì ba, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Eli.
Ó tún wá kọ̀ọ̀kan, ọ̀nà là owó dé o, ní ẹni sẹ́kọ̀ọ́ abọ́ mu wọn nígbà yẹn.
Ọ̀nà la.
Àgbègbè rèmi wá, àlùkò gbére tèmi bọ̀, owó gògùn oníṣọ̀ bòjìrì. Ó tún wá kọ̀ọ̀kan, ó níbi tí n bá wà ní kiri ó máa gbé, ibi mo bá ń gbé ní kiri ó máa gbé, ibi mo bá ń bọ̀ ní kọ́là mi máa bọ̀, torí pé yà á ti ya rí síkùá rọ́gàdà mi ń kú lè máa ka ni.
Eli.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Eli ẹ̀ràbùwà, ẹ darí owó sọ́dọ̀ mi o. Eli ẹ̀ràbùwà o, ẹ darí ajé sọ́dọ̀ mi. Torí pé òpó ilé ló ń rẹrù ilé. Ọlọ́run, òpó ilé ló ń rẹrù ilé o. Ẹni tí ó rẹrù ayé mi dà o, Ọlọ́run pé wá ní wérewére kí wọ́n ó tètè bọ́ sójú iṣẹ́. Yorùbá mọ̀ wípé ẹrú ni mọ̀ rẹrù ọba. Irun orí ńkọ́, ṣebórí ní rẹrù orí. Ọlọ́run, ọrùn ní gbé orí dúró. Ẹni tí ó rẹrù ayé tèmi o, Ọlọ́run bá ń pè é wá o, kí wọ́n ó tètè bọ́ sójú iṣẹ́. Ọlọ́run, ẹ̀dá rẹ tó jẹ́ pé ara ti dẹ̀ wọ́n, àwọn ẹ̀dá rẹ tí ṣèṣe ọjọ́ kẹfà, ìṣẹ̀dá pàṣẹ fún wọn o, kí wọ́n ó faradé mi ènìyàn tí mo jẹ́ ẹsẹ̀ ọjọ́ kẹfà rẹ. Ẹ̀yin náà ṣe lè sọ bẹ́ẹ̀, ẹ̀dá rẹ tó jẹ́ pé ara ti dẹ̀ wọ́n. Ọlọ́run láyé nǹkan ọmọ mi kólé, ẹ̀dá rẹ tí ṣèṣe ọjọ́ kẹfà o, wá pàṣẹ fún wọn o, Ọlọ́run, kí wọ́n ó faradé mi ènìyàn tí mo jẹ́ ẹsẹ̀ ọjọ́ kẹfà rẹ. Ẹ já padà síbi tá a ti bẹ̀rẹ̀ pé má ṣe mí lólógo yìí ìgbà díẹ̀. Ọlọ́run, má ṣe mí lólógo ìgbà díẹ̀ o, kí ayé má bàa rò pé mo dọ́gbọ́n sí o. Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o.
Ṣé ẹ̀yin náà ẹ máa fa àyà nínú orin tẹ́yin náà bá ń kọrin?
Ẹ Ọlọ́run ló fún wa níyẹn.
Ẹ jù kan fún mi ná, ẹ ju àyà kan fún mi wò ná.
Ọlọ́run náà ló máa ń fún yẹn, kò ṣeé há sórí, kò sì ṣeé kọ́lẹ̀.
Ẹ̀mí ni ẹ̀.
Ah, kò ṣeé kọ́lẹ̀, orí ọ̀wọ́n dàrú, kò ṣeé kọ́lẹ̀.
Ó yá, mo fẹ́ kọrin kan káyà sí wọnú ẹ̀.
Ká kọrin kàkáyà sí wọnú ẹ̀. Olúwa ó dọwọ́ rẹ o, Olúwa ó dọwọ́ rẹ o, afẹ́rí ọ Èdùmàrè má bá wa lọ o, ọba mímọ́.
Ẹ máa wo igun lẹ̀kùn.
Olúwa ó dọwọ́ rẹ o, Olúwa ó dọwọ́ rẹ o, afẹ́rí ọ Èdùmàrè má bá wa lọ o. Àìrà túlí kọ̀lìrà fati ìyálìrà dára fàlìmọ́ aló tẹ̀yìmù ìjìrìbú alẹ́ lílá làwọ̀ alẹ́ tẹ̀yìmù. Ìwọ la fẹ́ rí Olódùmarè, lẹ́yìn rẹ kò sẹ́lòmíì mọ́, ìwọ nìkan kan la fẹ́ rí. Òní májẹ̀mú ó dọwọ́ rẹ ọba mi, ìwọ ló lórí ogun. Afẹ́rí ọ Èdùmàrè má bá wa lọ o, ọba mímọ́. Olúwa ó dọwọ́ rẹ o, Olúwa ó dọwọ́ rẹ o, afẹ́rí ọ Èdùmàrè má bá wa lọ o. Èmi àtúnwá ní àfáǹjálíkù àfáǹjálíkù sẹ̀lìrìbíjù ní sẹ̀lìrìbíjù ní kára èyà. Ìgbà tá a bá dàrin àwọn tiwa la máa ń lo lámbà yẹn.
Abẹ́ ẹ̀rọ lọ́wọ́.
Gbogbo ibikíbi tí n bá fi kalẹ̀ sí pa fẹ́ ṣeré ẹ̀mí, àdàbẹ̀ mi ó sì máa fò kiri bí ẹyẹlé. Torí ni pé nígbà tá a bí ẹ̀yìn abimọ́ sọsọ ni, nígbà tá a bí ẹ̀yìn abimọ́ sọsọ ni, ìgbà tá a bẹ́ mi ìràwọ̀ abí mi mọ́ orin pẹ́ẹ́lédè, nígbà tá a bí ẹ̀yìn abimọ́ sọsọ. Àbẹ́ẹ̀gbọ́, ìran Fúlàní ni máa ń da ẹran, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọmọ Fúlàní wà sí jogún ẹran. Sákíọ̀sì, mo dúpẹ́, mo réré ẹ̀mí tèmi jogún.
Oh, eri Saida Saida Fatima. Èmi gan náà fèdè fọ̀. All right.
Ayé ò ní rí nígbà bá ń fọ̀ gẹ̀dẹ̀ dúdú súná jẹ́ ti sì ń jóni lọ́wọ́. Ìgbà tá a bá wá ń fẹ̀gúsí ṣe náà mọ̀ ńlá yá máa pariwo. Àbẹ́ ẹ̀gbọ́n tán máa wí, wọ́n á ní ṣe lóró rí eku, wọ́n á ní ṣe lóró rí ẹja, wọ́n á ní ṣe lóró àtakọ̀gùn tó lọ rẹ̀ ẹyẹlé.
Funfun báláwú òun la yóò mọ̀ sọ la yóò mọ̀ pariwo. Ìwọ Ọlọ́run, dákun, má ṣe mí ní ọlọ́jà wérewére, má ṣe mí lólógo yìí ìgbà díẹ̀. Ọlọ́run, mọ̀mọ̀ ṣe mí lólógo yìí ìgbà díẹ̀ o, kí ayé mọ̀ bá rò pé mo dọ́gbọ́n sí o, màá ṣe mí lólógo ìgbà díẹ̀ o. Tí n bá wá sọ pé àbínà, ìyẹn ní èdè Indian, wọ́n kọ́ mi lédè ni wọ́n kọ́ mi lọ́rọ̀ ni ó yẹ. Àbínà ayídùnná kíntùlì akìjì bùrà alálábìtàbìrì kùnkù. Màá wá sọ pé màláìkà kọ́ mi lédè sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì máma. Ẹ̀yin á máa sọ pé sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì máma. Màláìkà kọ́ mi lédè sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì máma. Màláìkà kọ́ mi lédè sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì. Ó yá, kọ́ mi lédè sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì máma sẹ́ẹ̀lì máma.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ẹ̀yin, iṣẹ́ wo lẹ ń ṣe gan?
Mo ń sọ̀kadà, ṣùgbọ́n kọlẹ̀.
Ṣùgbọ́n orin yẹn gan ló wù yín, mo ṣe ń wojú yín.
Ah, orin yẹn gangan ni ó ṣe o, nígbà pẹ́ bùtọ́ lọ́wọ́ fún wa ni ẹ̀bùn ni, tá a bá dẹ̀ sí wàhálà ni.
Láì ṣe wàhálà ni.
Ah, wàhálà ni fẹ́ni tó fún yẹn, èyí ó jíyìn rẹ̀ níbi ìgbìmọ̀ bá yà.
Ọlọ́run ó gbé orí yín sókè, yóò fà yín lọ́wọ́ sókè. Nígbà tí ẹkùnrin yẹn ló wù yín, aláàánú ó dìde. Àwọn aláàánú ó dìde. Bẹ́ẹ̀ ṣe ra, ẹ ti ra fi style, ẹ ti wọnú ìkànnì Yorùbá Gidi, gbogbo àgbáyé ní ń wò yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àánú ó dìde. Ẹ pẹ̀lẹ́ sà, kẹ́ ẹ take care o.
Ǹjẹ́ ẹ ti ṣe album kankan? Ẹ ti wọ studio rí?
Mo ti ṣe méjì.
Kí n title kìíní, kí n title kejì?
Àkọ́kọ́ la pè ní Ìpè Mi, My Calling. Ẹlẹ́ẹ̀kejì la pè ní Ọjà Ògo.
Kí lẹ kọ́ nù Ìpè Mi?
Ibẹ̀ mo ti sọ pé ìpè mi, ìpè mi, ìpè mi náà rèé o, ìpè mi. Mo lótìtọ́ ńlá pé wá láyàn wa la dòróró lé wa lórí, la fàṣẹ sí wa lẹ́nu, la káwọn àyànfẹ́ lé wa lọ́wọ́ ká máa darí wọn. Òtítọ́ ńlá pé wá láyàn wa la dòróró lé wa lórí, la fàṣẹ sí wa lẹ́nu, tá a káwọn àyànfẹ́ lé wa lọ́wọ́ pé a máa darí wọn. Ẹ gbọ́, àwọn àyànfẹ́ yìí ó mọ ọ̀nà kankan ìbáṣepọ̀ mọ ọ̀nà wọn ò ní gbé wa kalẹ̀ fúnra tí wọn kà máa darí wọn. Bí àwọn àyànfẹ́ yìí bá fi lè wa sọnù mọ́ wa lọ́wọ́, ọwọ́ wa náà ó ti gbé béèrè yẹmí wọn. Ìgbà tó wá sún síwájú, mo wá sọ̀rọ̀ nípa olórin ẹ̀mí. Ibẹ̀ mo ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú olórin ẹ̀mí ìwà tó jẹ́ tán bá dágbò tó yẹ ká máa sọ pé babaláwo dé, tá ó dẹ̀ máa sọ pé olórin ẹ̀mí ti dé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, òrùka ń bẹ lápò, àlùwò ń bẹ lọ́wọ́ wọn tí ò ní yé àti kọrin bíbọ̀ Jésù fọmọ aráyé dogun fún wọn. Ẹ̀jẹ̀ àwọn tó bá sọnù bí wọ́n dọ́rùn wọn ò bí wọn, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
N tó yẹ kọ fún wa gan nù ń gbà mú pé ẹ tiẹ̀ fẹ́ freestyle wò fún mi. Èkejì tẹ wá kọ́ńkọ́.
Ìkejì tá a kọ níbẹ̀ láti sọ pé oríṣiríṣi ìràwọ̀ níbẹ̀ lálẹ́dẹ̀ ọ̀run, ṣùgbọ́n ràwọ̀ tó jura wọ lọ́run ìràwọ̀ mi, àbí a máa yé o pẹ̀lú tọ̀run o, ẹ bá mi sọ ìràwọ̀ mi kó máa ṣe já. Ibẹ̀ mo ti wá sọ pé olórí ogun, bí wọn ò bá gbé ní tí mo ní kó o gbé wá, àwọn aláìmọ̀kún ṣe bó o ti gbàgbé wa ni. Bó o bá gbé ní tí mo ní kó o gbé wá, àwọn aláìmọ̀kún ṣe bó o ti gbàgbé wa ni. Ara mi, bó o bá ń gbọ́ gbégbé gbèsè ni o bá wọn gbé, torí tó o bá gbé wọn lè gbé tìyẹ. Igbe máa gbé máa gbé làṣà ayé ń ké, èmi ò dẹ̀ ní gbé sóko mà ní gbégbé ń pariwo. Agbé ló di dandan kó ń gbére tèmi wá, torí akèrègbè náà fi ń pọnmi fágbè kágbé òtò mọ́ gbómi pàdé ẹni tí ń kígbe òǹgbẹ. Gbogbo agbègbè ni wọ́n ti ń kígbe ọ̀run gbére wá, bí wọ́n sì wá ń kígbe bẹ́ẹ̀ ló gbàgbé wọn. Mo wá kígbe tèmi lónìí o, Ọlọ́run, ẹ gbére tèmi wá fún mi. Ìgbà tó wá sún síwájú díẹ̀, mo ní Ọlọ́run, àwọn ènìyàn yìí ń yọ ilẹ̀ mi lẹ́nu, olórí ogun dìde ogun nítorí wọn. Àwọn ènìyàn yìí ní ilẹ̀ mi lára o, Ọlọ́run dìde ogun nítorí wọn, wọ́n sì wà ń fọwọ́ pa ìdà òfin rẹ lójú. Wọ́n múra láti yẹ ìlérí tó ṣe fún mi. Ìran Fáráò tó dánwò lọ́jọ́ ọjọ́ sí, ó padà ṣègbè sínú omi ni. Nebukadnessari tó gbìyànjú ẹ̀ wo ìgbà 7 ló kọjá lórí rẹ̀ nínú igbó. A ò torí ẹ̀ka yanba, ìlú ó sì dàrú. Ọlá ọba sí lọ lára rẹ̀, ìrínsẹ̀ sí láà, ó padà ń jẹun bí ẹranko. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, o ò ní kánsẹ́lọ̀, o tún wá lọ́nà rébù tẹ́ òdìjọ́ mọ̀ ṣèpàdé sí àṣẹ lágbájá lóore. Ẹ gbọ́ ní tó bá wí ńlá bẹ́ gé, èyí ó bá sọ ohun rẹ̀ ní tó lè yí padà o. Kábíyèsí olùbádámọ̀ràn mi. So ìkejì ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀, ó tún lọ bẹ́ẹ̀ náà.
Ṣé ẹ̀sùn tí wọ́n á ń prepare míì báyìí àbí?
Àti ipò mi lọ́wọ́, owó ló ń já wa tán máa ṣe wọ́sùn náà ní ká tó tè ṣe.
So owó tẹ bá pa láti di ọ̀kadà Lẹ fi ń sponsor orin.
bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó lágbára o. Ẹ kú ìgbìyànjú. Ẹ kú ìgbìyànjú. Ṣé ẹ lọ school rárá?
Mo lọ, a lọ díẹ̀ kó tó di pé kò sí ìyá, kò sí ẹnì kan. So síbẹ̀síbẹ̀ náà, a ti ń bọ̀ ọ̀kadà ẹ̀ gbìyànjú náà.
Á dára. Ẹ gbọ́.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o Ọlọ́run, kí ayé má bàa rò pé mo dọ́gbọ́n sí o. Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o. Àìrà túlẹ̀ kọ̀lẹ́ra fati yálẹ̀ mu kẹ̀rí mu fara wa tẹ̀yìn mu àìló ìjìrìbú alẹ́ o. Mọ́mọ́ nkárí alẹ́ wà wà lẹ́ jìrì sẹ̀dá orímọ́ládé kẹ̀rífà alẹ́ wà dára o. Mo tún gbé ní tó mọ̀ ọ́n jẹ́dé. Bí n bá gún yẹn wá só máa jẹ́, bí n bá roka só máa jẹ́. Kọ̀lìlú tìlí fìlílà dára fàálìlú kẹ̀rìtún yá àlèrà dára òun fàálìmù ẹ̀ríbù yánà tẹ̀rí ra mi. Ọlọ́run má ṣe mí lọ́lọ́jà wéréwéré. Jésù mọ̀mọ́ ṣe mí lọ́lọ́jà wàràwà wàràwàrà o. Kí ayé má bàa rò pé Sákíọ̀sì ṣe ló dọ́gbọ́n sí o. Má ṣe mí lólógo ìgbà díẹ̀ o.
Mo pàṣẹ, ọfà kì í wọnú àpáta. Látòní lọ, gbogbo ọfà ogun lára rẹ, iná Ọlọ́run kò tì í jáde. Olúwa ní kájọ gbàdúrà. Kí làṣírí ogun tó ń jà ọ́? Níbo ló ti dé ṣùgbọ́n síbẹ̀ tí ò sí ọ̀nà àbáyọ? Olúwa ní kájọ gbàdúrà. Kí lógun tó ń dojúkọ? Ṣé lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí ìwé ìgbélu ni? Ohunkóhun tó wù kó jẹ́ ogun tó ń dojúkọ, Olúwa ní kájọ gbàdúrà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi bá mi sọ̀rọ̀, òun náà ni +234 70 25 47 54 27. Lẹ́ẹ̀kan sí, +234 70 25 47 54 27. Láti òní lọ, wàá rí ọ̀nà àbáyọ. Jésù Olúwa wa, àmín.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Ruben Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26 November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó Fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́nà Ikọ̀rẹ́. Wọ́n máa súré fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.